Suleiman Production.
Suleiman Tutẹ̀ ló pèdè ọmọ Haúsá tó kọ́ fún ní bàbá ìfẹ́ tọ́lá. Èèyàn tó máa gbé, èèyàn tó máa lukó, èèyàn tó máa lékeleke. Abíọ́dún kò lóhùn òjé mọ́. Yé Abíọ́dún olóhùn òjé mọ́ o. Alájí Súnmọ́lá Abíọ́dún ọ̀rọ̀ kan oyin lọ́mọ jọjọ. Bàbá Yétúndé kọ́lọ́hún ò ṣe mọ́ o. Ikú. Alimutu bàbárí nàwa inú. Ikú ló ṣe àti fọmọ àwa. Ikú ló ṣe àti fọmọ àdámọ́. Ló palájí Súnmọ́lá Abíọ́dún. Abíọ́dún ọ̀rọ̀ pọ̀ oyin lọ́mọ tọ́jọ́ bẹ́ẹ̀ dọ́rùn. Àtẹ̀bàdọ̀rùn. Ikú ẹ̀ ó ká wà lára. Yé kò sóhun tá a lè ṣe sí i. Àwa sì lè yí jẹ́ fẹ̀yìn máa kẹta. Wá sì lè yí jẹ́ fẹ̀yìn promota. Mo ní wá sì lè yí jẹ́ fẹ̀yìn sọ̀rọ̀sọ̀rọ̀. Ikú Abíọ́dún, Abíọ́dún ọ̀rọ̀ pọ̀. Èèyàn ló jáde láyé tó dàbí pírẹ́sìdẹ̀ntì. Òun ló kú tọmọdé bá máa wí, wá ló ká wa lára. Bàlágbà bá máa wí, ó ká wa lára. Ìwọ sọ̀rọ̀ sọ̀rọ̀ àtijọ́ tó ti ṣe pìrìsẹ́ńtà, èèyàn mélòó ló tara ẹ jáde? Jọ̀wọ́ wá sọ fún mi. Mo ní wọ́n promota àtijọ́ tó ti promote. Olórí mélòó ló gbé jáde? Jọ̀wọ́ wá sọ fún mi. Ẹ jẹ́ ká ṣe rere torí ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ tàbá lọ ó tàbá ṣe sílẹ̀. Ohun tàbá ṣe sílẹ̀. Ah, olówó olówó lọ àorí mọ́ o. Aláàjì Ìsúnmẹ́lá Abíọ́dún ọ̀rọ̀ pọ̀ ìlọmọ jọjọ. Yé kókó sọ̀wọ́ pìrìsẹ́ńtà. Yé kókó sọ̀wọ́ máa kẹta. Yé kókó sọ̀wọ́ promota. Ká gbogbo ṣọ̀wọ́ olórin. Gbogbo Abíọ́dún ọ̀pọ̀ oyin lọ́mọ. Oyin lọ́mọ rédíò TV. Yé látòrí Alábí mímọ́ fi. Kọ́mi Adésínà Adékúnlé. Àwọn ṣe dàrú lẹ́yìn yẹn. Adémọ́lá Bánkọ́lé. Ìdí zẹ́rẹ́zẹ́. Alájí Bello wá sí wo. Yé Ìdòwú wá sí láti Abíọ́dún. Yé Sọ́yẹ́fì máa rẹ́kọ̀ọ́. Àgbọ̀gbà àwọn olólùfẹ́. Yé mọ́lẹ́mí Sùlẹ̀ máa tútẹ̀. Ọmọ Aláùsá, ọmọ Haúsá tó ń kọ́ fújì. Màtúbólú wá ti fẹ́ ọmọ àfà kékeré.